Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Àlàní yóò fòkó ọ̀lẹ́ hàn bó dọ̀la. Àlàní yóò fòkó ọ̀lẹ́ hàn bó dọ̀la. Ìfẹ́ òtítọ́ ní ká máa bá ara lò ó. Ohun tó tọ́ ní ká dẹ̀ máa ṣe. Ọgbọ́n àgbọ̀njù tẹ̀rí pọ̀ lọ́gbọ́n lára. Ó ṣe mí ò gbà mí tí ní ìta fẹsọ̀ sí. Ẹ̀ ń ṣe ẹ̀ ò rántí ọ̀la. Èròkérò èròkérò gbọ̀ngàn èèyàn.
Yes.
Ó rántí pé
I'm coming.
a ò lè kọjá ayé lọ.
Hey, darling.
Hi, honey.
Mo mọ̀ pé ìwọ náà ni.
Ah, yes. How's your day been?
Bless God, bless God. Ẹ ra sir, please do come in.
Thank you very much, ma'am.
Jókòó, Kúnlé.
Yeah.
Yeah. Hi, sweetie.
Thank you. Thank you.
Yeah, honey. Kúnlé, my childhood friend.
Wow. Ẹ kúrọ̀lẹ́ sir.
Ah, ẹ ma.
A jọ lọ school ni o, a jọ ṣe pátán kékeré ni, tàbí gédé díẹ̀.
Wow, so good to see you.
Oh, it's my pleasure.
Yeah, so ibi ìbá ilé mi forí pamọ́ sí o.
Ah, ṣe ló ṣe ń bí o.
Ah, you can say that again.
Ah, that's àbáwọn madam yẹn.
Of course na, ó ti rí wa báyìí, ṣé kò yá ìyàwó mi ni, of course. Ṣé tó ń ṣàlàyé yẹn?
Ah, you have a very beautiful woman as a wife.
Wow, I'm blushing.
Yeah.
Thank you, sir.
Ah, mo dẹ̀ rí ọwọ́ ìtọ́jú yín lára ẹ̀. Thank you very much. Ẹ ṣé gan ni.
Oh, Ọlọ́run tọ́jú gbogbo wa, sir.
Èmi náà ń ṣètọ́jú ẹ̀ gan.
Oh yes, oh, obvious.
Mi ò dẹ̀ fọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá.
I know.
Wow, iṣẹ́ tiẹ̀ rí. Téèyàn bá ti rí obìnrin alálùbáríkà, ó ti rìn.
Oh my God, I'm blushing.
Yes.
Thank you.
Èmi náà gbàdúrà tọ́lọ́run bá pèsè fún mi tí mo rí jájẹ. Èmi náà gbàdúrà fún obìnrin bíi tiyín.
Ah, lágbára Ọlọ́run, sir. Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni. As a matter of fact, tí ó bá jẹ́ wípé ìyàwó rẹ̀ mi lẹ jẹ́, máa gbà yín mọ́ lọ́wọ́ o. In fact.
Yes, darling, just give me 5 minutes.
Just run along and finish up.
Okay, drink wo lẹ fẹ́ mu, sir?
Anything goes.
All right, sir.
Anything goes.
I'll be back.
Akinero. You have a beautiful wife.
Kúnlé, jẹ́dẹ̀ mi rà họ ní gbogbo àwọn àtò òun bàtà àwọn sukùl yẹn jẹ́ kó mọ̀ ń bẹ̀ mi rò pé ó ti yí padà ni.
Ìwà wo nìyẹn?
Kí ni gbogbo àwọn episode tó ń kó lẹ́sìn ṣọ́ra ẹ o.
Ah, irọ́, irọ́. Ìwà wo nìyẹn?
Mo ń bọ̀, jẹ́ kí n lọ tó ń dáhùn. Feel at home.
Ìyàwó bàbá yìí fine o. Such a beautiful woman with a perfect body. Ẹ mi dẹ̀ bá lọ́wọ́ ni o. Tá mo bá lọ́wọ́ ni màá mọ̀ bóyá mo ní seductive skin or not. Ọlọ́run gbàdúrà bọ̀bọ̀ yìí o. Ah, orí mi ṣe tèmi fún mi o.
Hey, darling.
Uh-huh.
Feel
Yeah, thank you.
Let me help you.
Dúró, Martin.
No, Jim,
It's okay. Ah, ah. Kí ni? Ẹ̀dẹ̀ ń bá mi dúró, Ọlọ́run bá mi dé tẹ́lẹ̀ ni. Mo fẹ́ mọ tí mo gé nǹkan mi sí ni. Don't like that. Sọmi dọ̀mọdé tí ó lè múra. Láì ká ṣe jújàre. Ah, thank you. Ọ̀gbẹ́ni Ẹ̀kúnlé. Ah, ìṣúná, ah, kí ló dé gan-an? Ó ṣe wá lè tó báyìí. Kúnlé, ó yá. Ah. Mo kò fẹ́ jáde ní kí n gbé ẹdán náà, ó dẹ̀ lẹ̀ mọ́lé bí wọ́ọ̀l gẹ́gẹ́ kọ ọmọ nílé.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Ah, ah, mo ti gbàgbé fóònù sínú ilé, jẹ́ sáré.
O tún fi fóònù lẹ̀.
Jẹ́ sáré, jẹ́ sáré.
Problem ẹ fẹ́ kọ. Ọ̀yà ṣáà bá mi, ṣáà bá mi ta. All right, take care of yourself.
Àlà ni yóò fòkó ọ̀lẹ hàn bó dọ̀la. Family bond, family. Ìfẹ́ òtítọ́ ní ká máa bá ara lò ó. Ohun tó tọ́ ní ká dẹ̀ máa ṣe. Ọgbọ́n àgbọ̀njù tẹ̀rí pọ̀ lọ́gbọ́n lára. Ó ṣe mí ò gbà mí tí ní tá a fẹ́ sọ sí. Ẹ̀ ń ṣe ẹ̀ ò rántí ọ̀la. Èròkérò èròkérò gbọ̀kàn èèyàn. Wọn ò rántí pé ayé.
Bros, orí oúnjẹ ló ṣe wà ní.
Ìkànnì o ṣe tán ni.
Láyà mi ìṣẹ́ tán, mo ṣẹ̀ fẹ́ wẹ̀ ni. Oríyàn tó múra tán báyìí tó di fagbó sọ́wọ́, mo ń lọ tí ń bí nìyẹn. Mo rò bí kò fẹ́ jáde nìyà kí n gbé ẹjọ́ náà kó tiẹ̀ kúrò nílé.
Mo kàn ní kí n sáré jẹun tán ni kí n lọ wẹ̀ kájọ máa lọ ni.
O tiẹ̀ ti wẹ̀. Ah, ó ṣe ẹni èmi ráì wo sórí gbogbo ọ̀rìn mẹ́lẹ̀ yìí wọn ò fi tọ́ mi dàgbà. I'm telling you, that's why tí mo ṣe ń make ẹ̀.
Dúró dè mí.
Ṣé kí ni? I don't wait for insolence. Yes. Yeah. Kí ni?
Ọ̀rọ̀ tá à ń sọ lọ àti sọ.
Ọ̀rọ̀ wo la sọ tá a sọ tán? Irú àwọn ọ̀rọ̀ wo ni ẹ ṣe bá jọ sùn ní àjọ jí ni? Ah, 24 hours n fẹ́ lòlùlé ni. Èmi ráì gbogbo rà dáadáa yìí. Come on, wo mo ti lọ tán jọ, please, má slow me down. I tell you later, later, later.
Uncle, ṣé ẹ wà okay?
Ah, yeah, the food is delicious. Ẹ ṣé gan.
Ẹ ṣé, yes.
It's all right.
Mo ṣe nǹkan ní ilé.
Oh, no problem.
Ẹ ti lè drive mọ́tò wọnú ilé kí wọ́n park. Yeah? She wà there, that's nice. Àmọ́ òní náà ni. Mo ti ń tẹ bẹ́ẹ̀, how are you, sweetie?
Báwo ni?
Ẹ ní náà ni, mo ń tẹ bẹ́ẹ̀ látẹ̀ nǹkan.
Ah, mi gbọ́n.
Ah, how are you?
Ṣàlàfíà, very well.
Oh, okay.
Mo sáré dáṣì mi tẹ̀sílé tẹ́lẹ̀ nù. Mo dáṣì wá ṣe nǹkan ni. Mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, a ní very very important meeting kan.
Ẹ bọ̀ sí èmi ti dé náà nìyẹn, mo ti ah ẹ tó ń gbọ́wọ́ mi kúrò.
Ó dé síbo?
Ìwọ náà ni mo wá bá.
Ṣé mi?
Come on. I like your Come on, stop it.
Akin, please, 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 don't make me laugh. Ó wá rí mi àbí? Bó ti ní ẹlòmíì tó kò sáré ní pé kó wá rí. Ó wá fẹ́ fi mí ṣe excuse.
Èmi Akínọlá. Ṣé mo ráyè gbogbo ẹ̀ kọ́ tara kọ̀ mọ́? Ah, orí mi já. Mo ti mí ìṣẹ́ náà ni mo kọ̀.
Ó mọ tó ṣẹlẹ̀ ni. Sórí ibi tí mò ń lọ yẹn, ó wà extremely important sí mi. Tá bá ṣe meeting yẹn tán, a máa lọ pàdé èèyàn tó fẹ́ kó ọjà fún wa. There's this new business I'm into. So nǹkan tó jẹ mí lógún, tó jẹ mí lọ́kàn sí ni.
Okay, wà náà. Wà á ó ṣàrí mi lórí ìdúró báyìí. Ah, it's not polite. It's discussion.
Listen, listen, Akin.
Okay, ọmọ kò ṣẹlẹ̀, ọmọ kò ṣẹlẹ̀ gbọ̀ngàn. Okay, jẹ́ ká sáré yí wọlé, ká sáré ṣọwọ́ kan.
Ṣọwọ́ kan bíi ti bá. Ó gbọ́n tí mò ń sọ ni. I'm starting a new business. It's more important to me than nǹkan tó ń sọ yìí. Ṣé ìranù ló wá kàn mí kàn ní?
Life mi gan.
Kí ni?
Kí n kàn come. Ọlọ́run, kí n kàn come.
Akin, nǹkan tí mo fẹ́ lọ ṣe, ó wà more important sí mi ju gbogbo nǹkan tó ń sọ yìí lọ. I don't have time for this. Tí n bá dúró máa ṣe gbogbo eléyìí, máa lose business opportunity mi.
Jẹ́ kí n sọ ẹ jẹ.
Kí ni? Please, I'm not interested.
Tara, why you doing?
Okay. Okay, later, mama, later.
Ẹni ọ̀rọ̀ ní ká máa wò ó ẹ̀ṣẹ̀ gbọ́ o. Àlà ni yóò fògùn lẹ̀ hàn bó dọ̀la. Àlà ni yóò fògùn lẹ̀ hàn bó dọ̀la o. Àlà ni yóò fògùn lẹ̀ hàn bó dọ̀la. Mamúragbá tẹ̀ragbá múragbá tẹ̀ragbá.
Ó pẹ́ díẹ̀. Ah, mi mọ̀ kó máa pẹ́ tó lè ta. Kí ló ń ṣẹlẹ̀? Ah, in fact, Alpha. Akíṣà kò máa ìyálé ti pọ̀ jù.
Ṣíṣe. Ah! Àpáàrà lakin, àpáàrà. Ọdẹ.
Hey, hey, oya. Up, up, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde fún mi, my friend. Get up, oya, up.
Kí ló dé?
Get up. Orúkọ wọn bẹ ṣe de. Tẹ̀lé mi.
Akin, no.
Come here.
Akin, no.
Hey, you will.
Akin.
Move.
Kí ló dé?
Move it.
Ṣé mi àti ẹni jà ti tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀?
Oya, move it out. Move it down there, my friend.
Akin, wait! Wait now! Hey, mo dáràn. Hey, mo kú. Hey, mo dáràn, mo dáràn. Hey, ah, hey, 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 ah, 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 hey, hey, sani mo pe Akin. Yeah, ah, mo dáràn, mo dáràn. What do I do? What do I do? Where do I go? Hey, ah, mo kú, mo kú, mo kú. Hey, hey, tèmi bá mi. Hey, ah, kò mọ̀ pé hey, what do I do? Ah. Hey.
Akin, Akin, ní sùúrù, jókòó síbẹ̀. Sit down there. Mo ní kó jókòó. Orí mo bẹ ṣeré ni, orí mo bẹ ṣeré. Ìwọ Kúnlé, ìwọ gbójúgbóyà, ìwọ bá ìyàwó mi, ò bá ìyàwó mi nìkan, ò bá àjọṣepọ̀, àyà máa kó ẹ o.
Akin, mi ò báyàwó ẹ̀ ní kankan náà.
Will you shut up? Bá ti wọ ẹlẹ́nu tó bá tún lanu sọ̀rọ̀ bẹ́ẹ̀. Then kọ́ ìjọ tó kọ́kọ́ máa yájú rí àwọn mi báyìí. Mo rí ẹ náà tó bẹ̀rẹ̀ sí fún ní compliment, òun pọ́n lé, òun pọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, oh, you are this, you are that, ojú ẹ̀ ràn mọ́. Àṣì máa fọ́ kí wọ́n lórí, máa shut up mẹ́rẹ̀. O fẹ́ sọ̀rọ̀. Ẹ́ wọ́n yẹn oh, you are so this, you are so that. Bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ ń yọ̀.
Kò rí bẹ́ẹ̀ náà. Ẹ Akin.
Wọ́n jọ́rí. Ṣé sọ fẹ́? Ṣorí báyìí, new site ni. Àwa la discover ẹ̀. Ṣorí pé wọ́n ti kọ́lé síbi àlọ́ títí. Mo lè pa ẹ́ síbí báyìí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ológun ni mí. I'm licensed to kill. Mo lè pa ẹ́ o. Ṣé wọn kí gbogbo rábẹ́ àdá tó ṣe ń gbàtà wà ní school tó ń ṣe yamayama pẹ̀lú ọmọbìnrin káàkiri kò tí ì fi ẹ́ lẹ̀. Mo rò pé wà á ti outgrow ẹ ni. But jẹ́ kí wọ́n á sọ fún ẹ, màá wá wo ṣe fún ẹ lẹ́ǹkan ni nítorí ọlá ọ̀rẹ́ tó ti pẹ́ ta jẹ́ ni. Now listen to me, listen. Sori pé mo lè tí wọ ẹ ní gògògògò kò bẹ́ẹ̀ dànù dẹ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. I'll kill you for nothing. Listen, Kúnlé, láyé ẹ má tún cross path mi mọ́, má yẹ kí tún ya ojú mi kí tún rí ẹ mọ́, má jẹ́ rí ẹ ní sàkání ilé mi, má yẹ kí atẹ́gùn nǹkan fẹ́ kọjá ọ̀dọ̀ mi, má yẹ gbóhùn ẹ mọ́ láyé yìí.
Akin.
Má jẹ́ ń gbọ́ Akin lẹ́nu ẹ wọ́n mọ̀ táyà.
Àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà tó sínú. Àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà tó yeye. Àgbàlagbà ló mọ̀, ló mọ̀, ló mọ̀ bó ṣe jẹ́. Ẹ̀yin ọ̀rọ̀, ẹ̀yin ọ̀rọ̀ ní ká máa wò ó, ẹ ṣe gbọ́ o.
Ayé mi o. Ayé mi o.
Ah, babe, what's up?
What?
Já lọ.
Lọ síbo?
Já tẹ̀lé mi, a lọ, a fẹ́ sọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ ìníbo, Akin?
Já lọ sọ wá.
I am not going anywhere. Kí ni problem ẹ?
Tó gbóhùn sókè náà, ó fẹ́ kó máa gbóhùn wá.
Yes, má jẹ́ kó gbóhùn wa because ẹ̀ẹ̀kan gbà tí o wá, mo sọ fún ẹ, mo ní important meeting pẹ̀lú èèyàn, mò ń jáde.
Ẹ ó dẹ̀ ti wá padà dé.
Mi ò dé, I did not want to see you.
Kí ló dé? Kí ni mo ṣe? Ó parọ́ fún mi.
Yes.
Bọ́ọ̀ kí n parọ́ tẹ́lẹ̀ náà.
Akin, listen, listen. Kí ni èrè mi ní gbogbo rubbish tá à ń ṣe yìí ná? You are married. Go back home to your wife. I want to move on with my life. Jẹ́ kó yí ẹ, mo fi sẹ́ẹ̀ sọ fún ẹ lẹ́ẹ̀kan, ó ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́, ó tún padà wá. Why are you here again? Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ, sórí flat tó ń lọ yẹn, tó ń gbọ́n lọ yẹn, ó ti di èèwọ̀ fún ẹ láti èní lọ.
You can't say that.
Listen to me, compound yìí, address ilé yìí, ó ti di èèwọ̀ fún ẹ. Má wá mi wá mọ́, I want to go on with my life.
Tara, ó mọ̀ kí mo ní soft spot fún ẹ gan, ó mọ̀ náà.
I don't care about the soft spot. Àwọn parents ẹni à lè fẹ́ra wa wípé dandan ọmọ ọ̀rẹ́ àwọn ni kò fẹ́. I wish you happy married life. Go back to your wife and go back to your home. Go now, Akin.
Tara.
Please leave my compound. Please leave. Má wá mi wá mọ́, I want to go on with my life and I cannot go on with my life tó bá ń wá, tó ń wá lemọ́lemọ́, tó ń làágùn, tó ń kọlẹ̀kùn, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ló ní mí, wọ́n máa fọwọ́ kàn mí. Stop it, stop it. Kí ni ìtumọ̀ gbélé? Please, can you leave? Leave, Akin, please. Enough is enough. Jẹ́ kí n lọ, jẹ́ kí n go on pẹ̀lú life mi, kémi náà wá ọkọ tèmi tí tèmi síwájú. Your parents want you to marry their friend's child. No problem. Happy married life. Go to your home, please. Go to your home. Má débi báyìí mọ́.
Wow. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú òde. Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀. Àǹtí rí engine ṣọ̀ẹ́ of ṣọ̀ẹ́ wọn ò bí ire kò fáìn tó yín. Yàsẹ́ mọ́ ń fún mi ń joy. Ẹ ní sórí burúkú. Ẹ̀yin àǹtí rẹ. Ẹ dákun, one more time. Nítorí Ọlọ́run, torí ànábì, ẹ pọ́n mi ní mo fẹ́ rí yín. Spare me your time. 5 minutes.
Tí kò le o.
Ah, ó le. Ó le, iná burúkú ń jó mi lábẹ́ aṣọ bẹ́ẹ̀ sí ń wò mí.
Kí ló ṣẹlẹ̀?
Ogun ayé ń bá mi jà.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ sí ń wò mí, wọ́n ti ń ṣe mí, wọ́n ti ń bá mi pò.
Kí ló ṣẹlẹ̀? Joy ti pọ̀ jù, kí ni?
Ok, ṣé ẹ rántí ẹ̀yin girlfriend mi tí mo introduce sí lẹ́nu géètì, Sukura? Tẹ́yìn advice wa lórí marriage status.
Oh, Ṣukura, mo rántí. Kí ló ṣe?
Ayé yín ò ní bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kí memory card yín ó kó fáírọ́ọ̀sì o.
Kí ló ṣẹlẹ̀?
Bí Sukura ṣe dé ìjẹta nù, lọ́ba ní òun ò rí period mọ́, lọ́ba lóun ti lóyún.
Irọ́ ni o, Suliya ti lóyún fún ẹ?
Ó lóun lóyún ni lẹ́yìn ìgbà tá a jọ gbára wa lẹ́nu. Ṣé wàá rí problem tèmi gangan ní pé Sukura torí Ọlọ́run, Sukura torí Ọlọ́run, Sukura, ńgbà tó wá ń jẹta tèmi àti ẹjọ gbára wa lẹ́nu, kò tó 3 minutes, girigiri mo fi ṣe ń torí ọ̀nù tí wọ́n gbọ́ lẹ́nu mọ́tò. Tẹ́ǹgọ̀ lọ́jọ́ yẹn, ó lóun ò dé, èmi náà sì dé. Kí ló dé ń jẹta tó lóyún? How come? Lọ́jọ́ tá a gbára wa lẹ́nu tó ń pariwo you no come, me I no come, how come belle come? Ẹ n tí mo wá pè yín fún, torí pé ọlọ́rọ̀ tèmi lẹ́yìn jẹ́, ẹ̀yin ò sì lè rí dúdú ká ẹ pé ń funfun, ẹ sì lè parọ́ fún mi nítorí pé mi àti yín àglù. Ẹ dákun, irú oògùn wo lẹ̀yin máa ń lò tóyún ò fi dúró sí yín lára látijọ́ tó ti ń tẹ̀ sójú ẹ̀? Torí Sùlíyà kéré sí yín. Mo mọ̀ pé ilẹ̀ mọ̀ tán sọ̀rọ̀ mi.
Orí ẹ ò pé jọ, ó bá mi nídìí ẹ̀rì àbí mo wà ń bẹ̀ gbàtẹ́jọ́ máa ń ṣe wọléwọ̀de yín? Ó dà ń pé nǹkan ṣe wá sínú ilé torí mo níṣẹ́ fún ẹ.
Ayé mà lé o, ayé mà lé o. Ebi ọkùnrin àtọkùnrin ní ìfinú ara wọn, kí tó ń tọkùnrin àtobìn ṣáájọ́ ń jà sí department. Bí irú yín bá mọ̀nà Africa Magic ẹ̀ níbẹ̀ yẹn submit ẹni mọ́níjà bí ò jẹ́ kẹ́ gba kíní wọlé ni. Wọ́n sì sọ pé ẹ̀yìn kíní oògùn tí wọ́n máa ń lò white kékeré báyìí ni description lásán mọ́mọ́ yìí mo kọ rẹ̀. Báwo mo ti fẹ́ yọyún Sukura báyìí? Ṣé Sukura fẹ́ wá máa sọmọ ọ̀dọ́ ń bí ni? Èmi ò lówó tí mo lè fi gbọ́ bùkátà. My phone, I need to talk to Sukura wàláì. Ha! Ìyá rẹ̀ fẹ́ dára jù irú látọ̀yọ́. Sukura, how do you want me to do it? Kò lè wá kí ọ, wàláì kò lè wá.
Fún ẹ pé kó má máa disturb mi. Mo ti sọ fún ẹ pé wájú reception mo wà, ó dẹ̀ ń pè mí, ó ń pè mí, kí ló dé now?
Ah, Gbẹ̀mídé, a ní kó máa take it easy now, eh?
Mo mi tẹ̀lẹ́jọ́ pẹ̀lú ọ̀ torí ìwọ̀ ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Jọ, ìgbà ó lọ́mọ yẹn máa dé?
Ṣe bí ọ̀nà àwẹ̀ náà.
Báwo ni ìjẹ́?
Mo wà okay.
Nǹkan bí ẹ pé ṣòṣì wà ń bí báyìí, ó ní láti máa kàn án bó ṣe ń ṣe ẹ̀kú dáná, it's not good.
Òun bí mi ló ń pè mí every minute, kí ló dé?
Mo kàn ní láti confirm pé ṣòṣì wà ń bí tí wọ́n ní mo ṣe ń pè ẹ́.
Torí ṣeun ṣe mọ problem tí mo ní pẹ̀lú ẹ̀. You talk too much and I don't like it. Mo ti sọ fún ẹ pé mi ò nífẹ̀ẹ́. Ó dẹ̀ ń disturb mi, ó ń tẹ̀lé mi kiri, kí ló dé?
Why you talking like that? No, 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 that's not fair, that's not fair. Ṣé mo ṣe é sì mo ti ṣe nǹkan tí ò dáa pé mo ní láti confirm pé ṣòṣì wà ń bí? Wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn now. It's okay. Can you please calm down? Just give me some minutes. Jẹ́ ká sọ̀rọ̀, please. Calm down, please. Oh.
Wo, kò tiẹ̀ need torí ìdí tí mo fi wá bíbá ìgbọ̀ngàn lélẹ̀.
Hi, good
Hi.
Good afternoon.
afternoon. Yeah, good afternoon.
So tó o bá mind, wọ́n ní kó excuse wa.
Ah, mi ní take time ẹ̀. Ó yẹ kó understand pé mi náà ní àwọn valuable things tó yẹ kí n ṣe.
Ó ní àwọn valuable things láti ṣe, ó dẹ̀ wá bá mi bíbá ẹ̀. Tó bá ní nǹkan tó fẹ́ ṣe, wá máa lọ. Tó bá mọ̀ pé ò dẹ̀ lọ, wàá chill fún mi because mo ní láti ṣe nǹkan tẹ́mi náà fún wa bíbá ẹ̀ wá ṣe.
I won't take your time. Bí mo ṣe dé.
Jọ bá mi ní kìíní mi lè dúró.
Thank you. Uncle, you just have to calm down. Just calm down. Ìwà wo obìnrin nìyẹn? Ṣé understand?
Kókó ọ̀lẹ́ ọ̀hún bó dọ̀la.
Kí ni ẹ náà tún fẹ́ sọ báyìí? Ah, ah. Ire, mo rò pé ó ti sùn ni.
No, mọ̀ mi ti sùn.
Ẹ̀ẹ́n, ah, ó yá. Jókòó, jẹ́ ká jọ wo fíìmù yìí. Ó wà very interesting gan.
Ah, mọ́mí, kí ló dé tẹ́ ń reduce ẹ̀?
Ire.
Yes, mom.
Kí ni o ṣàìdé? Gbogbo nǹkan tó ṣe fún Ṣeun pátá ni mo gbọ́. Ọkọ mi, mo ti máa ń tẹnu mọ́ nǹkan tí mi ò dẹ̀ ní yé tẹnu mọ́. Mo ní tó o bá ti ṣe tán tó o fẹ́ fọkọ, mo ní kó o fẹ́ ọkọ tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ. Tó túmọ̀ sí pé sórí ní àwọn ìgbà kan nínú ìgbéyàwó, sórí ìfẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, a kàn déédéé travel. Àwọn dàbí ni pé ah, ṣé aya tí mo fẹ́ lélẹ̀, ṣé ọkọ tí mo fẹ́ lélẹ̀? Ó mọ̀ pé àwọn ọkùnrin wa olójú kò mú òun lọ làwọn kan nínú wọn, kì í ṣe gbogbo wọn o. Tó jẹ́ pé tó bá ti ní àwọn extramarital affairs yẹn, ó máa máa affect ilé wọn. Àmọ́ tí ọkọ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ju bí ìyàwó ṣe nífẹ̀ẹ́ lọ, sórí ìfẹ́ tí ọkọ tó ní sí ìyàwó yẹn, òun ló máa tètè ṣe kí òun ló máa fà á padà wálé. Àmọ́ tó bá jẹ́ pé obìnrin ló nífẹ̀ẹ́ ọkọ ju bí ọkọ ṣe nífẹ̀ẹ́ lọ, ah, my darling, it's gonna be a sorry case. Sọmọ mi, tó bá wá jàjà torí ọkùnrin tó nífẹ̀ẹ́, àti tó nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ, tó ń gbọ̀n tẹ̀lé ẹ, tó ń ṣe bí bọ̀lọ̀ ẹ, jọ má pé lọ́dẹ o. Kó tètè ṣe kí ni? Kó tètè gbámú.
Mọ́mí, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Àmọ́ tó bá jẹ́ torí Ṣeun lẹ ṣe ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, mo sorry, kò lè work. Look, Mom, I know Ṣeun loves me, but I don't love him. Èmi ò dẹ̀ lè fẹ́yàn tèmi ò nífẹ̀ẹ́ o, ó máa le.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ń wo bí a Ṣeun ò ní nǹkan tó fẹ́ nínú ọkùnrin ló ṣe fi pé ò nífẹ̀ẹ́. Ṣe sùúrù o, relax. Tí ẹ take time kó fi study ọmọ Ṣeun yìí wò. See, there is more to marriage than all that. Èmi ti wò ó, mo dẹ̀ ti gbé yẹ̀wò, ó dẹ̀ láwọn nǹkan kan tí mo rí lára ẹ̀ tèmi ṣe sọ wípé ah, pé kò fẹ́. So aláwọ̀ ẹ̀.
Try him out. Èmi fẹ́ kó enjoy marriage ẹ ni o. Mi ò fẹ́ kó endure marriage ẹ. Ni mo ṣe ń sọ gbogbo nǹkan tí mi sọ yìí.
Okay, mommy, mo ti gbọ́ yín. Ah, mommy, I'm tired. I need to rest.
Yeah.
Let me go and sleep. See you in the morning.
I'm your mom, and I want the best for you.
I know.
Okay?
Okay, Mom. Night.
Good night, my baby.
Good night, Mom.
All right, darling. Seun loves you. Ọlọ́run bá mi kó sí ẹnu.
Ó pọ̀ gan-an, ó ṣe small thing. Ah.
Kí ló ṣe? Tẹ̀ ń kí àǹtí yìí, wọn tiẹ̀ dáhùn.
Kí ló ṣe ara ilé ẹ̀?
Ẹ́.
Ó ń sọ àìsí kò sì ẹ̀dẹ́ lóhùn, common eye kò lè dáhùn.
Irọ́, bóyá kò lo side mirror ni.
Ó rí ẹ jàre, sàkámàjẹ ni ó rí ẹ.
Ẹ́.
Tó bá yẹ nǹkan ṣé wíwẹ̀ ló ń sọ ni, ìwọ Legacy Benz ló ń lò náà, ẹsẹ̀ ló fi ń rìn, àwọn ọmọ eléyìí ò fẹ́ lẹ́sẹ̀, onímọ́tò ló ń wá.
Kí ló ń sọ? Ṣebí gẹ̀rẹ́ tó ń gbé ní Unity Estate ni, kò rí mi sẹ́ mi tètè wave, mo kàn sáré cross ni.
Ó rí ẹ.
Hello, obìnrin lọ́wọ́ pàdé ẹ̀. Kúnlé ó ti lé ọmọ yẹn títí títí kò rí get. Legacy Benz ló ń lò, ọmọ yẹn ò lè gbà fún yín.
Ẹ nà mo ti lé lé mi ò bá. Kẹ́yìí pọ̀, ọmọ bàbá lówó ni.
Ẹ ṣé mi wá jẹ́ Kúnlé ni? Èmi yàtọ̀, mo ní swag, èmi dúró tán. Wo bẹ́ẹ̀ mi ṣe wà báyìí, the only time tí mo máa ń fail ní nǹkan tó bá yẹ pé ọkàn mi ò sí ń bẹ̀. As far as pé ọkàn mi ti wà ń bẹ̀, máa get.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, àlè ìbálòmọ eléyìí tó ń rí yìí, wàá lé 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 ò lè bá èmi náà, mo ti dán omi ìdí bẹ́ẹ̀ ni tó yẹ wàá jẹ́ kó lọ leave am.
Mo like nǹkan tó sọ, ṣùgbọ́n màá jọ ẹ́ lójú. Ṣèbó òun ni, ṣèbí Unity Estate ló ń gbé. Wọ́n ti fún mi ń download ẹ̀, àwọn tèmi wà ń bẹ̀, gbogbo button yẹn la máa press, máa set up ẹ̀, mo dẹ̀ máa achieve ẹ̀.
Ẹnugun ni ẹjọ́ jẹ́ ń gbọ́rọ̀.
Ṣé Taxify ni?
Ìwọ máa wọrí, ṣáà fẹ́ mi jẹ́ ká máa lọ.
Ẹja wa lọ, ẹja wa lọ,
Ṣé mo ti sọ fún ẹ? Ṣé ká mark ẹ ni? Wàláì tàláì súnmọ́ bí.
Aláyé kó bá ta ẹja rẹ mọ̀dé go, ó má ṣe ni.
Ó ń dá
Ọmọ ẹ máa jẹ ojú ẹ.
Ẹnu ti pọ̀ jù.
Ó ń dá tì mí
à. Ṣé rò fún o máa ra wéjú máa tọ́lá ni.
Àní máa get ẹ.
Yá máa wò.
Ìwọ gan mà wá testify.
Omi ni ẹ.
Aisha baby. Yes, baby. Wo, mo bẹ kọ́ àwọn nǹkan tó nice bọ̀ wá. Lovely hair, yeah.
Mo tiẹ̀ trust ẹ náà.
I have virgin hair for you. Look at this.
No, I don't want this one.
You don't want this, okay? You still have more. This one here.
This is a no-no.
You don't want it?
Let me see for myself. Okay, this is looking nice. Ah, mo like eléyìí. Double john lélẹ́yìí àbí?
Mm-hmm.
Eléyìí máa fit mi gan.
Oh, like eléyìí no. This is fine too.
I think I prefer this. Eléyìí náà ò dẹ̀ bad o.
Look at that.
Ah, ah, báwo?
Ah, mommy, ẹ káàbọ̀ ma.
O gbọ́ pé mo wọlé ni. Tani fine girl?
Ṣé mo sọ fún yín pé èèyàn kan fẹ́ wá deliver irun fún mi lẹ́nu?
Ẹ̀hẹ́, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
That's her.
Ẹ káalẹ́ ma.
O fine gan.
Thank you, ma.
You're welcome there.
Yeah.
So, dẹ̀ ti rí lè tó fẹ́?
Yes, ma'am, but mo ti try it, but I'm sure it's gonna be nice on
Of course, double john ma fine.
Ibo ni wọ́n ti wá o?
Korat Closet ni ma.
Oh, Really?
Yes, ma.
Oh, that's nice. So that means you're on Instagram?
Yes, ma.
So apart from hair, kí ló tún tà?
Ah, mommy, I have beautiful wares.
Oh.
Yeah. Mommy, I have a gift for you.
For me?
Mm-hmm.
Wow.
Just try.
This is nice.
Ah, this is beautiful. Ah, very nice. So free girl.
Yes,
ah, my darling. Faith tó ṣe fún mi, máa patronize ẹ. Fún mi ní handle ẹ lórí Instagram.
Okay.
Jẹ́ n follow ẹ ní kíákíá. Yeah.
Okay, at Korat Closet, ma.
Wow. Ah, you sell shoes, bags?
Yes, sir.
Wow, Korat Closet. I'll definitely patronize you.
Oh, thank you, ma.
You're welcome, my darling.
Mommy, she sells quality and affordable stuff. And the funniest thing ni pé à ń ṣe surname kan náà.
Ah, bàbá ló ṣe jẹ́ Hausa tí ó dẹ̀ tún ṣe Yorùbá name.
Okay, Okay, popsi mi ní Yorùbá.
Okay.
Mọ̀mísí mi Hausa ni wọ́n.
Ah, I like that. Half caste there.
Yeah.
All right then. So, ẹ máa ṣe shopping yín lọ. Half caste lọ́rẹ́. Thank you.
Yeah, thank you, ma.
I appreciate, darling.
She's nice.
Yes, I know. Ẹ̀hẹ́n, nísìnyí tí mọ́mí mi ti patronize, wàá dín owó fún èmi o, torí mo ti fún ẹ customer.
Sister, sister, sorry. Excuse me. Good afternoon.
Good afternoon.
Nelson lorúkọ mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba díẹ̀ nínú àsìkò yín?
Okay.
Sister, èmi sọ pé kí n sọ fún yín pé ọ̀tá pọ̀ fún ọmọ ènìyàn. Ọ̀tá pọ̀ gan-an. Mi ò fẹ́ kẹ́ ṣe iyèméjì o, torí kò sẹ́nu ẹni tọ́lọ́hun ò lè gbà jíṣẹ́. Sister mi, ẹ lọ ní èso púpọ̀ láti fi ṣe sàárà nítorí ọ̀tá pọ̀ gan-an. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ ní oore ńlá tó ń bọ̀. Mighty blessing tó yẹ pé tó bá ṣẹlẹ̀ báyìí, á fa ìyanu. Yes, tẹ bá lè nígbàgbọ́ kẹ́ dẹ̀ ṣe gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe, ó ti dópin. Kò sí nǹkan tó máa ṣe yín o. Ẹ dẹ̀ ní rí láburú. Oore yín tó ń bọ̀, ó máa bọ́ sí yín lọ́wọ́. Alright? Ẹ má gbàgbé o. Yeah? Mi ń ṣe pastor. No, as a matter of fact, I've never been a pastor. Mi dẹ̀ kí n ṣe àfà, mo kàn ní ìmísí ni. Eh? Don't forget, stand on the promises of God. Kẹ́ ní blessed day. Ẹ má gbàgbé o. Alright? Ẹ ṣé gan. Ẹ mi ò wá mọ̀ bóyá mo lè ní nọ́mbà yín just in case tẹ́ bá ní anything tẹ́ fẹ́ clarify or mo lè further explain vision yẹn bó ṣe jẹ́, bóyá mo lè get contact yín.
Okay.
All right. Bless you. Mo ń gbọ́.
080.
080.
Ọjọ́ Ọlọ́run lọ́hùn lọ́lọ́lọ́.
Thank you.
Àlà ni yóò fògo ọ̀lẹ hàn bó dọ̀la. Àlà ni yóò fògo ọ̀lẹ hàn bó dọ̀la. Ìkọ̀kan nípa níbọ̀, ìkọ̀kan ní tú níta. Ṣùgbọ́n ká má fòye ló gbà, ká má bàa tàrí dànù. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ òtítọ́ ò sí. Don't doubt me, my baby, yeah, I love you.
Ẹ ṣe jàre. Ah, ó ga o.
Ibo ló ti pe Nelson ni?
Ó náà ti ń bọ̀, ó máa tó dé.
Thank you, Lord.
Ìwèrè ayọ̀ náà lélẹ̀.
Ọmọ nǹkan ni.
Thank you, my Lord. O ṣe all I have to say.
Aláyé, aláyé, farabalẹ̀. Ṣó ti di pásítọ̀ ni? Èwo ni orin "thank you God, thank you God" tó ń kọ?
Ọwọ́ pàdí mi lọ́wọ́ yìí, èmi kan ti di pásítọ̀.
Àbó jẹ́ wúlẹ́mí ni.
Ah, pàdí mi, eléyìí jẹ́ ojú owó lọ. Mo ṣáà mọ gẹ́rìn yẹn tó wà ládùúgbò wa.
Ìmìdé wò.
Kí ló ń ṣe yín? Ìrẹ́mídé tó pupa tó sẹ̀ tó ní pọ́ńtẹ̀ kìíní kan kìíní kan tí skin yẹn máa glitter.
Èrèmídé, Èrèmídé kan náà, Èrèmídé kí ló ṣe?
Iṣẹ́ yẹn ti wà lọ́wọ́ mi.
Ó tó bẹ́ẹ̀, láíláí kò possible.
Ṣolo magnet ni.
Èmi tí mo sín gbọ́lẹ̀ gan, mi ò lè dábàá, mi ò lè bẹ́ẹ̀ sí torí ó jù mí lọ, ó pọ̀ jù mí lọ.
Irọ́ ojuju ni.
Ìwọ láíláí kò possible.
Pàdí mi, Ìrẹ́mídé ti wọlé sẹ́, iṣẹ́ yẹn ti jiná, ó ti wà lọ́wọ́ mi.
Ṣé òun tú àtúwà ni?
Ok, jẹ́ n confirm fún yín sìn, ẹ máa rán. Ẹ gbọ́ sweet voice ń sìn. Thank you, Lord.
Aláyé
Thank you.
fi hàn wá.
Ah, I say all I have to say is. Mo máa pick on sí. Thank you.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ sìn. Ṣọtán òun ló ń làágùn yẹn.
Irọ́ network
Ó nìyẹn.
Òun ló ń làágùn yẹn.
ló network ló ṣó stop.
It's busy.
Ẹni
Ó ti já kọ́lẹ̀, ó ní it's busy.
Ṣé o ti rí? Ṣé o ti rí tí mo sọ fún ẹ?
kò irọ́ network mọ̀ pé network máa ń fluctuate ní area. Thank you.
Ló ń làágùn báyìí.
Mi ṣe ní làágùn àní ikó pásọ̀ mo lò fún brother of Christ, you are blessed. Calm down.
Comedy ló ń ṣe. Ẹ Nelson like comedy gan.
Hello, hello, sorry. This is Brother Nelson. Is this Sister Iremide?
Bless you, my dear. I want to quickly remind you nǹkan tá a jọ sọ ń sìn nípa sàárà tí mo sọ pé ẹ máa ṣe. Ẹ má gbàgbé o.
Okay, ẹ ṣé gan.
Then most importantly, tẹ bá ti wà láàrin ọ̀rẹ́ yín, ẹ jọ̀ọ́ kẹ́ wà very careful.
Okay, sir, ẹ ṣé gan, mo dúpẹ́.
Màá tún pè yín lálẹ́ kí n tiẹ̀ kí yín, kí n rán yín létí. Ṣé gbọ́?
Kò sí problem.
Then tẹ bá tún fẹ́ béèrè anything lọ́wọ́ mi, ẹ feel free láti flash mi, màá pè yín.
All right, ṣebí nọ́mbà yìí lélẹ̀?
Ah, ẹ jọ̀ọ́ ẹ bá ń save ẹ, Brother Nelson.
Okay, ẹ ṣé gan, mo dúpẹ́.
Màá pè yín. Thank you, Lord. Thank you, Lord. All I have to say.
Ní bọ̀bọ̀ yìí o.
Túndé.
Voice girl yẹn nìyẹn lóòótọ́ o.
Túndé. Báwo lè ṣé ṣó lo magnet ni?
Torí obìnrin ó di pastor.
Can you imagine? Báwo ló bẹ́ẹ̀ ṣe ìjọ tó ṣe?
Family bond. Ẹ máa fòye ló gbà. Ẹ fòye máa gbáyé o.
All right. Kò sí wàhálà.
Ìgbà tá a bá ti fi kà la ó fi sọ fún wa.
Ó ti ó ti. Yeah. Thank you so much.
Ìkankan ló pa wá pọ̀, ìkankan ló pa wá pọ̀, ṣé ti rí ẹ̀? Àlàní yóò fọ́kù ọ̀lẹ́rù wọn, ó dọ̀la òun ẹ̀. Àlàní yóò fọ́kù ọ̀lẹ́ ọ̀, ó dọ̀la.
Hi.
Sure, okay.
Yeah, I'm fine. Thank you.
Okay, I just came to check up on you because I'm still busy inside.
Oh, you're so nice.
Ah, kí ló ṣe dé?
Hey. Come.
What?
I want to let you know that I love you. I love you so much and I cannot afford to lose you.
I love you too. Mo ń bọ̀.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ ma.
Ọkọ mi.
Ẹ káàbọ̀ ma.
Bàbá mi. Káàsán. Ọmọ yìí dáa, Awẹ́lé.
Ẹ káàbọ̀.
Ṣé o gbọ́ pé mo ti dé ni?
Ẹ má bínú, oúnjẹ tí mò ń sè ní jẹ́ ń gbọ́ mọ́.
Ẹ ó yá, ebi ń pa mí. Ó yá, down, down, down.
Ó kù díẹ̀ mọ́.
Má pẹ́ o. Ah, bàbá mi, ó sì dúró ni. Ah, please sit down.
Ẹ ṣé ma.
Auntie.
Yes, mommy.
Ta làwọn?
Mommy, his name is Nelson. He's my boyfriend.
Eh, boyfriend àbí ọkọ àfẹ́sọ́nà?
Ah, mommy.
Daughter. Mr.
Nelson, ma.
I think I've met you before.
Yes. Èmi ni mo bá yín kẹ́rù yín sínú mọ́tò nígbà tí wàá ra nǹkan ní ìyá Calabar store.
Aha, mo sọ bẹ́ẹ̀, I don't forget faces.
Yes, ma'am.
How are you, my son?
Very fine, ma.
Oh, good. And mo fẹ́ kó o sọ fún mi pé irọ́ lọmọ mi pa.
Mommy, kò parọ́ ma. I love her so much.
Oh. So, okay, I can see she has entertained you already.
Yes, ma'am. Yes, ma'am. I'm fine.
This is your phone, right?
Yes, ma'am.
Oh, okay.
Thank you very much, ma'am.
Wow. Let me excuse both of you, right? Mm? Mm? Okay.
When I think you love me,
Mommy, Nelson loves me.
and yet you
Lóòótọ́.
But you tell me to
But how come I have this ill feelings about him? Mo ń rí ní rí pé ìwọ ló nífẹ̀ẹ́ ju bó ṣe nífẹ̀ẹ́ lọ. And I don't feel comfortable about it.
Mommy, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Bí mi.
Kí ló dé tó ṣe jẹ́ pé every time this same thing lẹ máa ń sọ? Kí ló dé?
Torí ọ̀rọ̀ tó sọ yìí, ó mú mi rántí nígbà tí mo wà ní kékeré. When I was still a very young girl. Bàbá mi ló fẹ́ mi fún bàbá ẹ̀. Tó túmọ̀ sí wípé bàbá mi àti bàbá bàbá ẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì. Èrò bàbá mi nígbà yẹn ni wípé tí wọ́n bá fi ọmọ dọ́rẹ̀ẹ́, àǹfààní á wà fún mọ̀lẹ́bí méjèèjì. I will not lie to you. The very first day I met your dad, it was love at first sight. Mo mà nífẹ̀ẹ́ bàbá ẹ̀ o. Kódà mo nífẹ̀ẹ́ bàbá ẹ̀ ju bóun gangan ṣe nífẹ̀ẹ́ mi lọ. Àmọ́ ìgbàgbọ́ mi ni wípé tí a bá ṣègbéyàwó tán, tèmi bá ń ṣe gbogbo pẹ́pẹ́ fúrú ìyàwó sí ọkọ, tí mò ń fìfẹ́ bá lò, pé ó ṣeé ṣe kóun náà nífẹ̀ẹ́ mi ju bí mi ṣe nífẹ̀ẹ́ lọ. But I was wrong. Bàbá ẹ̀ jẹ́ onínú fùfù ọkùnrin. Ó máa ń bínú gan. Kò kọ̀ kí òkè kó wálẹ̀. Kò kọ̀ kílẹ̀ ṣú láìla. Gbogbo ẹni tó mọ bàbá ẹ̀ pátá ló máa ń bẹ̀rù ẹ̀. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gangan, ah, mo máa bẹ̀rù bàbá ẹ̀ o. Gbogbo frustrations tí bàbá ẹ̀ bá ti ní láti ta, orí èmi ìyàwó ẹ̀ ló máa ń dà lé. Ló wá di ọjọ́ kan, bàbá ẹ̀ mú ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ kan wálé. Gẹ́gẹ́ bí ìyàwó gidi, mo entertain wọn. Ọjọ́ kejì tí ọ̀rẹ́ bàbá ẹ̀ dénú ilé wa, mo múra fún bàbá ẹ̀ láti lọ bí iṣẹ́.
Kaizo. Ah, ó pẹ́ díẹ̀. Ah, mi mọ̀ kó máa pẹ́ tó lè ta. Kí ló ń ṣẹlẹ̀? Ah, in fact, Alpha. Akíṣà kò máa gbà. Ìhàlẹ̀ ti pọ̀ jù. Àwọn àṣìṣe ìgbà kí ló dé? Ah, àpáàrà lákìn, àpáàrà. Ó dé.
Hey, hey, oya. Up, up, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde fún mi, my friend. Get up, oya, up.
Kí ló dé?
Get out. Orúkọ wọn bẹ ṣe ni.
Ah, Akin, Akin, no, Akin, no.
Hey, you will.
Akin.
Move.
Kí ló dé?
Move it.
Ṣé mi àti ẹni jà ti tẹ́lẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀?
Akin, no, Akin.
Aṣọ mi lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oya, move it out.
Akin.
Move it down there, my friend.
Akin, wait! Wait now! Hey, I don't know. Hey, hey, ah, hey, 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 ah, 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 hey, hey, sani mo pe Akin, yé, ah, mo dáràn, mo dáràn, what do I do? What do I do? Where do I go? Hey, ah, mo kú, mo kú, mo kú, hey, hey, kí ni bá mi? Hey, ah.
Bí ọkọ mi ṣe wọlé bá wa ní ọjọ́ yẹn nìyẹn. Ìrí tó rí wa, ó rò yí pé nǹkan pa wá pọ̀. Bàbá ẹ̀ bínú. Mo gbìyànjú láti lọ explain fún un. Àmọ́ bàbá ẹ̀ fárígá. Ó jáde sí living room. Ó lọ bá ọ̀rẹ́ ẹ̀. Ó ní kó múra. Àwọn méjèèjì dẹ̀ jáde lọ. Àlọ́ rámirámi tí mo rí ọkùnrin nìyẹn. Mi ò mọ nǹkan tí bàbá ẹ̀ lọ ṣe. Mo dẹ̀ mọ orí èèyàn tí bàbá ẹ̀ jẹ́. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà mí. Ilé bẹ̀rẹ̀ sí ní gbóná. We became strangers. Gbogbo nǹkan tá a jọ máa ń ṣe tẹ́lẹ̀, a ò jọ ṣe mọ́, a ò rẹ́rìn. Ẹ̀rù dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bà mí. Knowing the kind of ọkọ tí mo fẹ́. Kó má di wípé mo sùn lọ́jọ́ kan. Kó má lọ pa mí. Bí mo ṣe sá kúrò nílé nìyẹn o.
But mommy, ọ̀tọ̀ ni nǹkan tẹ́ sọ fún mi. You told me he was dead.
I did. Torí mi ò fẹ́ kó má disturb mi nípa bàbá ẹ̀ ni mo ṣe parọ́ fún ẹ.
Mommy, now I get it. But sincerely, that was too much. Nǹkan tẹ́ ṣe yẹn ò dáa. Torí kò sígbà tí mi ò ní padà mọ òótọ́ ọbẹ̀. Ọlọ́run ló tẹ̀ ní pé kí irú conversation yìí kó wáyé. Look, Mom, I understand you and I know how you feel. But the truth is, I need to find my dad.
I know. You're old enough. Màá fẹ́ ní address bàbá ẹ lọ́la.
Thank you, Mom.
Ire, that's why I always tell you pé kó má rí ẹni tó nífẹ̀ẹ́ kì í ṣe ẹni tí ìwọ nífẹ̀ẹ́ ju bó ń ṣe nífẹ̀ẹ́ lọ. Sí, ká sọ wípé bàbá ẹ nífẹ̀ẹ́ mi bí mi ṣe nífẹ̀ẹ́ ni. Mi ní máa bẹ̀rù ẹ. Á fún mi láyè láti ṣàlàyé. And where there is love, there is trust. Mo sá sálà fẹ́mi mi náà ni.
It's okay, Mom. I love you so much.
I love you more, darling.
And here you go. My dear, here, Your Majesty. Are you okay? Hmm?
I just hope I find him one day.
Baby, I'm certain you'll find him one day. Okay? Hmm? Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé mo wà pẹ̀lú ẹ. Your pain is my pain, and your victory is my victory. You'll find him, I'm sure. Hmm? Well, cheer up, okay? Hmm?
So, let me get you something to eat. Babe, cheer up now. Bójú ẹ ṣe le tí ẹ bá mi rẹ́rìn. Yeah, I got you. You know I love you, right?
I love you more.
No. Mm-mm. On this one, I love you way much more.
Rọra, rọra. Easy, rọra now. Oh, wow, okay o. Ah, no. Wọ́n ló máa gbé babes lọlé lálẹ́ yìí, ẹ́. Ah. Hey, you are not okay. You are not.
Okay.
You are not. Okay. Rọra, easy, easy, easy. God.
Mo ṣì wà okay.
Ah, baby. Ó yá, rọra, eh, pẹ̀lẹ́. Thanks, bye. Eh, kí leléyìí? Ṣá take it easy. Eh?
Ẹ̀ṣẹ̀ gbọ́ o, Àlàní yóò fògo.
Aisha, I'm disappointed in you. I'm not happy with you at all. Ah, how come? Ìwọ obìnrin bìnrin, ó dẹ̀ tún mu ọtí yó ní àná. Kí ló sún ẹ sí? As in, what exactly are you thinking of? Wàá mọtí, wàá disgrace ara yín ta. Ṣé o mọ̀ wípé orúkọ rere ó sàn ju wúrà bíi fàdákà lọ ni? Look at my daughter. Mo rí ẹ lọ́mọ gidi, mo sọ pé òkè o, kí ìwà àti ẹ̀kẹjọ máa dọ̀rẹ́. But pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, do you think I'm going to be happy? Tó náà bá bẹ̀rẹ̀ sí ní kọ́ wà burúkú láti ara ẹ̀ ń kọ́. Èmi ò like ẹ o. Ire ò kì í kọ́ rẹ̀, you know that. Kò kí ń rìn òru, kò ń mọtí, kò ń mu sìgá. Ó yẹ kí ọ̀nà kó máa kọ́ yẹn láti ara ẹ̀ ni. Mi ò like ẹ o. Ah, ah, èmi rí ẹ lọ́mọ gidi ni. Gbogbo eléyìí tó ń ṣe yìí, àbó orí mi kí n mọtí rí ni. Ọ̀rẹ́ mi tí wọ́n jẹ́ ìyá ọ̀rẹ́ ẹ̀ kí n òru rí ni. So I don't know where you're learning all this from. Ìwà tí ò dáa ni. Now, mo fẹ́ kó tiẹ̀ sọ fún mi. Kí ló dé tó fi mọtí yó? As in, tí obìnrin bìnrin adédé mu ọtí yó. Kí ló dé? Àbí ṣé nǹkan tí gbogbo yín ṣe ní ìgboro ayé nìyẹn?
I'm sorry, Ma.
No, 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 no. Aisha, it is not a matter of sorry or not sorry. Kí ni ìdí ẹ̀ tó fi mu ọtí, sọ fún mi? Because o lè máa bọ́mọ rí kí máa rí ẹ pẹ̀lú àwọn ìwà pálapàla yìí and you think I'll be happy about it? And I don't want to come home one day and see my own daughter drunk. Because òun náà mọ irú ìyá tó ní. So talk to me. You know I like you. Ká sọ pé ọmọ mi ni, màá ti lè jáde kúrò nílé mi. Torí mi ò ní fẹ́ kí ọmọ mi kó gbé ìgbésẹ̀ tí mi ò fẹ́ kó gbé. So talk to me. Kí ni ìdí ẹ̀ tó fi mu ọtí? Then maybe I will understand you.
Anytime tí bá ti rí àwọn tó ní fatherly love, tèmi ò ní, ó máa ń jẹ́ ìdùn ọkàn fún mi gan-an. So I think drinking is the best option for me. Ìtorí ẹ̀ mo ṣe máa mọtí láti gbé ìrònú yẹn kúrò lára. I'm sorry, ma. Ṣùgbọ́n mo mọ bí mo ṣe lè gbé kúrò lára lẹ́yìn kí n mọtí, kí n mọtí kí n yó. Nítorí mi fẹ́ máa ronú nípa wọn rárá.
Kò mọtí, kò yó, then kò make a fool of yourself.
No.
Look at wò ká wọ́ mi. Are they equal?
No, ma.
Gbogbo àwọn èèyàn tó Ọlọ́run dá, gbogbo akọ́lódé ní bàbá. Look at your friend. Ṣé òun náà ní bàbá ni? So ṣó wá sọ mí nísìnyí pé torí pé òun ò ní bàbá, Kó wá bẹ̀rẹ̀ sí ní join kẹjọ máa mutí, kẹ wá yí sí gọ́tà, àbí lọ́jọ́ kan kẹ mutí lójú títì, kọ́lọ́ má ṣe tiyín bẹ́ẹ̀, kí má tó má dédé wá. God forbid it. Jọjọjọjọjọjọ, mi ò fẹ́. It is not the end of the world. Huh? I'm sure ibi tí bàbá ẹ bá wà, he'll be happy pé, ah, okay, ọmọ gidi lọ́mọ mi o, kì í ṣe ọmọ tó mọtí tó kó sínú gọ́tà. So you have to put an end to it. Do you understand me? You have to what?
Put an end to it.
Stop what?
Stop drinking.
And when next tí n bá tún rí ẹ tó bá mu ọtí, you will see the other side of me.
I'm sorry, ma. I won't do that again, I promise. I'm sorry.
Aisha, look at me. You look a mess. Go and clean yourself up. You smell of alcohol. Hmm? Yeah, wọlé lọ, wọlé lọ. Get up. Má mọtí mọ́ o.
Yes, ma.
Ire.
Yes, mommy.
Mo ti ń lọ.
Okay, mommy.
Àbúrò náà ti ń dọ́gbọ́n ẹ̀.
Ah, mommy, no.
Ọ̀ bí ọ̀dà. Ìrèmídé ọmọ.
Yes, mommy.
Olúwa ṣeun, o kì í ṣe ọmọdé mọ́. Mo dẹ̀ mọ́rú ọmọ tí mo bí. Mo mọ̀ pé o kì í ṣe oníranù rárá. Tó túmọ̀ sí wípé o mọ ẹni tó wà responsible fún oyún inú ẹ̀. So why? Kí ló dé tí Nelson ò tí wàá rí mi? At least tó bá wá, then I will know what next to do.
Mommy, kò ń ṣe pé kò fẹ́ wá rí yín.
Okay.
Èmi ní mi kò tí ì sọ fún pé kó wá. Àmọ́ ìsìn tẹ́ ti sọ, màá jíṣẹ́ fún un.
Wọ́n ló tí ì sọ fún. Torí èmi náà wò ó, ó yẹ kí Nelson ti wá bá mi sọ̀rọ̀. Huh? Then ṣé o ò sọ fún pé ó lóyún ni?
Mo sọ fún un nígbà tá à ń bọ̀ láti hospital.
Okay.
Ó dẹ̀ sọ fún mi pé mọ́mí ẹ̀ máa wá rí yín.
Ẹ ó yẹ kí ìyá ẹ̀ wá rí mi gẹ́gẹ́ bí abiyamọ gidi. Àmọ́ àyè ìyá ọ̀tọ̀, èmi fẹ́ rí Nelson náà. Mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ́ then tí ìyá ẹ̀ bá wá wá. As a mother, mother to mother, àjọ jókòó, ìgbà la fẹ́ ṣe ìgbéyàwó o. Torí èmi o, ìyá Ìrèmídé, mi ò ní gbà kí ọmọ mi kó ṣe kíni, kó bímọ out of wedlock. Okay?
Yes, mommy. Thank you, mommy.
Thank you too, darling. Thank you for making me proud.
Always.
So, báwo ló ṣe ń ṣe?
Mo máa ń feel feverish láàárọ̀.
Bẹ́ẹ̀mi náà ṣe máa ń fi ngbà tí mo lóyún ẹ nìyẹn. Bọ́ èmi ò kì í bìṣà o.
Èmi náà bì.
Ah, ọwọ́ mi ló mú gbà yẹn.
So you're gonna be a grandma soon.
I cannot wait, my darling. I can't wait.
Thank you, Mom.
Thank you, my darling. Thank you for making me proud. Ire. Ire, I'm leaving, o.
Okay, mommy.
Mo ti ń lọ ṣùgbọ́n. Aisha. What? Ire.
Yes, mommy.
Kí ni ìtumọ̀ ilé? What is this nonsense in my house? What? Ṣé bí mo ti wo? Oh, okay, I get the picture now. So, torí Aisha bó ti mọtí yó lánàá ló ṣe yọjú sí mi àbí?
No.
Wá mọ̀ mọ̀, o kí n pẹ̀ sínú yàrá ẹ̀. O wá bí nínú ilé mi, under my own roof. What did I tell her? Ó máa ṣẹlẹ̀ tó bá tún mọtí yó.
Ẹ sọ pé kò ní máa wá síbí báyìí mọ́, ẹ dẹ̀ máa lọ report ẹ̀ fún mọ́mí ẹ̀.
So ẹ̀rù ò wá bà wọ́ tó jẹ́ ọmọ mi. Ire, kí ló ń ṣe? What is wrong? Ṣé mo ṣe kọ́ ilé lẹ́yìn ni? Are you allowed this? Don't you dare say sorry, mommy. If not, máa wà ní sọ́jú sí yẹn. Ire, ṣó wà okay ṣá? How could you do this? Mo ní mi ò fẹ́ nǹkan. Bó wá ṣe nípa mọ́ fún mi. Aisha, now I want you to Now, dìde. Get up. Get up. Dìde. Get up. Ah! Kí ló ṣe wọ́n ọmọ yìí náà? Ṣé ọ̀rọ̀ ọ̀gbọ́n ni? Kò sí wàhálà. Okay, now, both of you, Ẹ múra kẹ́ ẹ pàdé mi in the room. Èmi ò jáde mọ́. Okay? Tó bá dẹ̀ wù yín, kẹ́ máa wẹ̀. But meet me up right now, this minute, okay?
Okay.
Nonsense. You're so disgusting. Mo ń dúró nísinsìnyí.
Okay, Mom. O ti rí nǹkan tó ti ṣe é sí. Ó dìde jọ. Ah.
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́. And ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Kò sí èyí tó ṣókùnkùn sí nínú ẹ̀. Ọmọ mi tó misbehave yìí, ó nídìí o. Kò kàn déédéé máa wo gbogbo ìwà pálapàla tó ń wù yẹn. Ẹ wo ojú mi yìí. Ṣé mọ̀ mí rí?
No, mi ò mọ ojú yín. Ṣé àmọ́ra ni?
Ẹ̀yin lè má mọ̀ mí, but I know you very, very well.
Eh. Ah, ibo lẹ ti mọ̀ mí? Ẹ má bínú.
Ọkọ yín tó fẹ́ yín sílé.
Sorry, ọkọ mi bíi ti báwo? Kò yé mi.
Akin. Yes. Akin tó fẹ́ yín, òun ni bàbá ọmọ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣebí ìgbà táwọn parents ẹ̀ pẹ̀lú àwọn parents yín insist pé kò gbọ́dọ̀ fẹ́ lòmíì àfi yín. Èmi ni Akin fẹ́ tẹ́lẹ̀. He decided to break up with me. And kó má dẹ̀ dàbẹ́ ni pé mo fẹ́ bà nǹkan ayọ̀ ẹlòmíì jẹ́. Mo gba kádàrá nítorí wọ́n ní ẹni tí ò bá gba kádàrá, ó máa padà gba kòdòrò. I left. Mo ti fílẹ̀ tán kí tó realize pé mo wà nínú oyún. So, I didn't even bother to turn back láti wá bá ọ láti sọ fún pé mo lóyún fún un. Oyún náà, òun ni ọmọ mi tó jókòó yìí. Because of fatherly love tó lack, òun ló fi fà á tó jẹ́ pé tó bá rí àwọn ọmọ tí bàbá wọn ń kẹ́, tí bàbá wọn ń tọ́jú, tó ń gẹ̀, ó máa ń depress ẹ̀. Òun ló wá result sí drinking habit ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà o, Akin tí à ń sọ̀rọ̀ ẹ̀, ìgbà wo lẹ rí last?
Akin. Èmi ò fojú tèmi rí Akin after then o. Ẹ̀yin gangan lẹ wà in the right position láti sọ ibi tí Akin wà because ọ̀dọ̀ yín ló gbẹ̀yìn sí.
Lóòótọ́ ni, àmọ́ èmi náà ti fi sílẹ̀. Yeah. But the last time tí mo gbọ́ nípa ẹ̀, ó ti pẹ́ gan-an. Wọ́n ní ilé yẹn ló ṣì wà torí òun ló ṣàkọlé ẹ̀.
Well, if you ask me, èmi á ní pé àwọn ọmọ wa bá ṣe máa múnú wọn dùn ló kù báyìí. Let them meet their father. Àbí kí lẹ ní mo sọ?
Bẹ́ẹ̀ ni, ká tiẹ̀ wá lọ torí ọmọ mi Aisha yìí, ọtí mímu yìí ó láti stop.
Would you like that?
Yes, Mommy.
What about you, Remide? You want to meet your dad?
Yes, Mommy.
Ó wá kù sí wa lọ́wọ́.
Ah, ní choice.
Ah, ọ̀gá, àṣé lóòótọ́ omi nìyẹn.
Ẹ mò ń gbọ́ ẹ, mò ń gbọ́. Yeah.
Anyway,
Nelson ọmọ wa ló fúnyàn lóyún. Àwọn fámìlì ìyàwó wọ́n dẹ̀ ní ká wá dànù.
Ẹ lọ́dà. Bó ló ti kọ́ ẹ̀mí? Àdẹ̀ni èmi wọn fún yàn lóyún ni. Nígbà tẹ́mi fún wọn lóyún tí wọ́n fi mí lẹ́sìn, problem tèmi nígbà yẹn o, mo dágbé ni o. Every man for himself. Nelson tó fún yàn lóyún jẹ́ kí yẹn jẹ́ problem ẹ̀. Ìwọ ni ìyá ẹ lọ dànù. I'm not interested. Nǹkan tó bá mi ó kọjá gbogbo ẹ̀. Bí orílẹ̀-èdè ṣe máa dájú báyìí lọ, òun ni mo forí rò.
Akin, o ò lè change.
Ah, báwo ni jẹ́? Ọlọ́run kò yí padà, so am I. Ọlọ́run ló dá mi láwòrán rẹ̀. Ẹ wo ṣe is the least of my worries. Nǹkan tó ń ṣe mí ò ṣe gbogbo tí mo gbọ́ yìí. Àyà, come in, come in.
Àlàáfíà fún onílé o.
Ah, yeah. Ah.
Akin.
Bídèmí.
Mọ́mí.
Ah. What's happening here?
Ó tẹ̀ ti dà. Wo ìyàwó tí Nelson fún lóyún leléyìí o. Nelson ọmọ ẹ̀ ń tó fún lóyún leléyìí.
This pretty young lady.
Yes.
Ẹ jẹ́ ẹ jókòó, ẹ jọ̀ọ́, sorry, ah, sorry. Ó ti wá bó ṣe wá, ẹ kàn can patch just ẹ jókòó just okay. Ẹ má mind.
Ẹ wo, ẹ má bínú àná mi. Ó yẹ ká ti wá yọjú sí yín tipẹ́. Ọ̀rọ̀ ìyàwó mi náà ni mo wá bá bàbá ẹ̀ sùn.
Ẹ jọ̀ọ́ ìyàwó, ẹ má bínú. Tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ ní ẹ̀yin nìyá Nelson.
Èmi ni.
Pé
Bàbá Nelson nìyẹn.
Wow. Kí ni? Èmi ni bàbá Nelson, ẹni tó bí Nelson ni ìyá tí ẹ̀hún lélẹ̀. Ẹ̀ tó àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Akin. Ṣé o ti rí ibi tí àìní sùúrù ẹ̀, àìfarabalẹ̀, ṣé o rí ibi tó bá wa délé ni? Ní ọjọ́ náà lọ́hùn.
Okay, ẹ jẹ́ bá yín get magazine wa nu mọ́tò.
Oh, nice, nice one, nice one. Ẹ ṣé. Ṣé wàá? Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Are you okay? Are you okay? Ah. Ah. Mo dáhùn. Ah, mo dáhùn. Kí ló ṣẹlẹ̀? Hope you're fine now. Yeah. Please, okay. Ẹ dìde. Gently, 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 gently. Come up. Ẹ pẹ̀lẹ́. Just try. Just try. Ah. Ah. Are you okay? Sorry, sorry. Ẹ̀rù ti bà mí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Just go inside there. Ah. Ah. Kaizo. Ah, ó pẹ́ díẹ̀. Ah, mi mọ̀ kó máa pẹ́ tó lè ta. Kí ló ṣẹlẹ̀? Ah, in fact, Alpha. Akíṣà kò máa wọ. Máa lè ti pọ̀ jù. Wá ṣe. Ah! Apá ọ̀rọ̀ Akin. Apá.
Hey, hey, oya. Up, up, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde fún mi, my friend. Get up, oya, up.
Kí ló dé?
Get out. Orúkọ wọn bẹ ṣe ni. Tẹ̀lé mi.
Akin, no, Akin, no.
Kí ló ṣẹlẹ̀? Yóò wúlò.
Akin. Move. Kí ló dé?
Move it.
Ṣé mi àti ẹni jà ti tẹ́lẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀?
Akin, no, Akin.
Aṣọ mi lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oya, move it out. Move it down there, my friend.
Akin, wait! Wait now!
Ní ọjọ́ náà lọ́hùn, Mi ò mọ̀ wípé oyún ti wà nù ló jẹ́ kí n wà unconscious tí mo fi ṣubú lulẹ̀, tí ọ̀rẹ́ ẹ̀ Uncle Kúnlé tí wọ́n fi ràn mí lọ́wọ́. Ṣé wàá rí oyún náà lọ́hùn? Ìrèmídé mo fi bí o.
Wàhálà dé.
Ah! Tó túmọ̀ sí wípé ọmọ ẹni Rèmídé, Nelson tó tún jẹ́ ọmọ tiẹ̀ ló fún ọmọ tèmi lóyún.
Kí leléyìí? Ah! Akin. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ǹjọ́ rántí ọjọ́ kìíní àná bá ṣe ń bá níyàn wa bọ̀, bá ṣe ń bá eré ìfẹ́ wa bọ̀, tó wá di ojú àmì àti gbémi níyàwó táwọn òbí ẹ̀ fà kíkọrí, tó ní pẹ́pẹ́ sí àfi tó bá jẹ́ ọmọ ọ̀rẹ́ àwọn ló máa fẹ́, o ò ní fẹ́ lòmíì, tó fi di pé o fẹ́ àwọn ọmọ mi wáyé.
Ẹ gbà mí.
Kí má bàa gba kodoro, mo máa gba kádàrá. Mo gba kádàrá, mo dẹ̀ rọra ṣe kí ni mo rà ń bá tèmi lọ. Àmọ́ o, kí n tó máa bá tèmi lọ, oyún ti wà lára mi. Kọ́ mọ́ wàá ní inú mi ò dùn sí ìgbéyàwó tó o ṣe, mo fẹ́ dalé ẹrú. Òun ni ò jẹ́ kí n padà wá sọ fún ẹ tí mi ò fi bojú ẹ̀yìn. Àdágbé àdáfà ọjọ́ kìíní àná òun ló dúró yìí o. Mo dá tóyún, mo dá tọmọ, tọmọ fi ga báyìí. Tọmọ mi bá wá ríbi tí àwọn bàbá ti ń ṣèkẹ́ àwọn ọmọ, á slip into depression. Ọmọ mi wá bẹ̀rẹ̀ sí ní ṣìwàwù because she lacked the fatherly love that she deserved. O ò bójú ẹ̀yìn o, ohun tó dálẹ̀ fáwọn ọmọ
Ẹ jọ̀ọ́, kí ni ẹ jọ̀ọ́, ẹ sọ pé mò ń lálàá, ẹ jọ̀ọ́.
Ohun tó dálẹ̀ fáwọn ọmọ lọ́mọ.
Ah! Ẹ̀sìn dé o.
Ohun tó dálẹ̀ fáwọn ọmọ lọ́mọ, Akin. Sórí bó ṣe fi tiẹ̀ kó bá àwọn ọmọ lọ́mọ. Sórí bó ṣe fi tiẹ̀ kó bá àwọn ọmọ lọ́mọ.
Ah, Olúwa o, Akin pa mí o. Akin, àfìgbà tó bá tèmi jẹ́. Hey! Ah, mo kú.
Kí la máa ṣe báyìí?
Ayé mi o. Ah, ayé ò gbọ́dọ̀ bá mi pélé.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah!
Kí la máa ṣe? It's okay.
Ah!
Kí la fẹ́ ṣe?
Ìyá Aisha, kò yé mi o, ẹ gbà mí. Ẹ gbà mí o. Ah! Hey! Ha, mo kú. Ah! Kí ni mo fẹ́ ṣe o? What are we going to do? Ah!
It's okay.
Ìjà Akin, Akin ò bá tèmi jẹ́. Eh? Hey!
When I think you love me, and yet you are doubting me.
Ṣé dídàkudà tó dálẹ̀?
But you tell me to my face you love me, yeah. Why are you doubting me? Ìfẹ́ òtítọ́ màmá mi lẹ́ni. All I know, all I know, I'm faithful to you, my love. Ẹ ò rí akáyìn jẹ́, akẹ́yìnjẹ tí ó mọ̀ ń pé dìra díẹ̀.
Múdà lọlé ẹni lọ bẹ́ni lórí. Yóò fẹ́ kọ́ múdà bẹ́ẹ̀ ń lórí. If truly you have the true love, you will never doubt me, baby. Kí ló dé?
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.